Yà sí show directly, Mo yà níbì kan, ó ní ìjókòó níbẹ̀. Why? Okay, ẹ jẹ́ kí n tún ṣẹlẹ̀. Why tí mo, despite bí traffic ṣe pọ̀ níbi show yẹn, mo insist pé I want to go home, I want to go home. Ṣàfẹ́ máa lọlé. Ilé kọ́ ló yẹ kí mo lọ́jọ́ yẹn. Ó yẹ kí mo lọ́ọ̀jì sí Kòròdú, kó lọ wo ilẹ̀ tó rà fún lórúkọ Liam. Tó bá wá kúrò ń bẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, kó gbalé. Ìgbà tí ló ṣe sọ pé "Take me home, take me home," ẹ tún wá padà sórí stage yẹn. Ẹ lọ wo bí mo ṣe ń ṣe. Kò ṣe under drug influence ni mo wà o. Ẹ lọ wo bó ṣe ń ṣe. I will not keep asking that question. Why the rush? Why the rush tó fi sáré lọ sí Mo? Why the rush? Nigerians, mo ń bí yẹn. Ok, mi Nigerians, mi wá tí ẹ̀bẹ̀ yín Nigerians mọ́. Ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin abiyamọ tòótọ́ tó gbin lórí ọmọ, tó gbé oyún oṣù 9, bẹ́ẹ̀ tí ẹ gbin lórí ọmọ, ẹ gbé oyún fóṣù 9, ẹ dẹ̀ ṣe C section oṣù 9 tẹ fi gbé oyún Mo àbí tẹ fi gbé oyún ọmọ. Ẹ jọ ìkúnlẹ̀ abiyamọ, ẹ̀yin abiyamọ, kí ló dé tó lọ sí Ìlérí Olúwa ní kíákíá? Kí ló dé tí wọ́n sin Ìlérí oní kíákíá?
Use that same energy to question Chioma now, or question Davido, or make Davido or Chioma look like they are irresponsible for not staying home.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n bá yín wí. Ẹ̀gbọ́n Wùmí, ìyàwó Mohbad, ni ó ń sọ̀rọ̀ tafàtàfà yẹn tó ń pariwo wípé kí ló dé tí wọ́n ṣe tètè lọ sin Mo. Ó ń bí ẹ̀yin ọmọ Nàìjíríà léèrè, ó ń bí ẹ̀yin abiyamọ léèrè. Ẹ̀yin abiyamọ, ẹ bá ń dá lóhùn o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá, ẹ jẹ́ agbọ́rọ̀ ẹnu ẹ̀, á gbọ́ dáadáa. Kì í ṣe òun nìkan ló sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ilẹ̀ pọ̀, ó sì ń nàka sí èèyàn kan ní Nàìjíríà tí gbogbo ayé mọ̀, tí gbogbo ayé sì fẹ́ràn. Ta lórúkọ ẹ̀? Ta lẹni tó nàka sí? Olórin kan tí gbogbo ayé mọ̀ dáadáa, tó jẹ́ pé òun ló fowó ránṣẹ́ sí bàbá Mo nígbà tí Mo kú. Òun ló kọ́kọ́ fowó ránṣẹ́ sí bàbá Mo. Ó nàka ẹ̀bí sí olórin yẹn wípé ó mọ nǹkan kan nípa ikú Mo àti àwọn tí wọ́n jọ ń kọ̀wọ́ rìn pátápátá, pàápàá jùlọ ẹni tó gbé ṣó gangan fún Mo lálẹ́ ọjọ́ yẹn. Ó sọ bí Mo ṣe rìn, ṣùgbọ́n bó ṣe ń pariwo tó, ẹ mọ́ gbàgbé pé bàbá Mo náà ti sọ̀rọ̀. Bàbá Mo ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ sẹ́yìn, wọ́n dẹ̀ ṣe ń sọ̀rọ̀ náà wípé bí àwọn ṣe délé Mo lálẹ́ ọjọ́ tó kú, táwọn bá tí wọ́n ti ẹ̀ ń bá àmọ́ pé ìyá Mo ló kọ́kọ́ mọ̀, pé báwọn sì ṣe ń lọ́nu mọ́tò bẹ́ẹ̀, ìyá Mo náà ni wọ́n ń pè. Ìyá Mo sì ṣàlàyé fáwọn ọkàn ni wọ́n ní ọmọ rẹ̀ ti wà lọ́sípítù náà ní, ṣùgbọ́n ara fu àwọn ní nǹkan kan ti ṣe ẹ̀mí ọmọ yìí. Ní kété tí wọ́n sọ wípé káwọn padà sílé, wípé ara ẹ̀ ti yá, làwọn fagídí sọ wípé rárá o, àwọn ò délé. Àwọn sì pàpà dé ilé Mo, bó tiẹ̀ jẹ́ pé ó pẹ́ lálẹ́. Wọ́n ti gbéyọ̀ sí láyà, wọ́n ti di òwú sí nímú létí ní gbogbo òwò ara rẹ̀, wọ́n ti ẹ̀ ń bá àmọ́ ẹ̀. Wùmí wà bẹ́ẹ̀ nígbà tí wọ́n ẹ̀ ń bá àmọ́ ẹ̀, ṣùgbọ́n ẹ̀gbọ́n Wùmí ò béèrè ìbéèrè yẹn o. Aṣọ funfun tó jù sínú sàárè, ẹ̀gbọ́n Wùmí ò béèrè ìbéèrè yẹn o. Wọ́n sin Mo, wọ́n tètè sin Mo, wọ́n kánjú sin Mo ni ẹ̀gbọ́n Wùmí ń béèrè. Ó sì tún mẹ́nu bà Davido, jẹ́ ńlá mọ́lẹ̀. Ó mẹ́nu bà Davido, ó tún mẹ́nu bà Obi Cubana Priest. Ó ní àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ gbọ́ gbogbo bí tó ti sọ̀rọ̀, ṣùgbọ́n kẹ́ ẹ tó gbọ́, ẹgẹ́ ń tún yàn létí yín tí ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin sọ. Ẹ̀gbọ́n rẹ̀ obìnrin ló sọ gbélé tí mo kà á lẹ̀ ń wo. Ẹ gbọ́, ẹ fi ti ara yín gbẹ̀yìn ọmọ Nàìjíríà. Ẹ̀yin abiyamọ, òun ló pè yín. Ẹ làwa náà sí ní kábà fọ́nká kẹ́yìn abiyamọ lè tètè gbọ́ ohùn rẹ̀ wo, àtẹ̀yìn ọmọ Nàìjíríà tẹ́ ń bú àbúrò rẹ̀, ẹ wá dá sí i.
Ẹ̀yin Olúwa, gbogbo ẹni tó ṣe nípìn kò ní lọ láyé láì jẹ̀yà. Gbogbo ẹni tó ṣe ìlérí Olúwa nípìn, tí ò jẹ́ kí ìlérí tí Olúwa kò ṣe nínú ayé Ìlérí Olúwa, bó bí gba ọmọ kò ní kú kan, tó bá bí gba ọmọ kò ní kú kan. Kí ló dé tó sáré lọ sí mọ́? Kí ló dé tó jẹ́ òkè sẹ́yìn gbọ́ nǹkan kan lẹ́nu? Ṣèbí àwọn tó ara àwọn tó host show náà ló tún ló wà níbi tí ẹni tó ń bully opó Mo láti Àbújá, ṣèbí lára wọn náà wà ń bẹ̀ tó ń rẹ́rìn, tó ń host ẹni yẹn, tó ní kó máa jẹ kó máa mu sáwọn lọ́rùn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jí, ẹ jí. Me, I will not keep quiet. I will not keep saying. Ẹ fi ẹ̀tẹ́lẹ̀, ẹ ń palàpalàpá. Ẹ fi ẹ̀tẹ́lẹ̀, ẹ ń palàpalàpá. Ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Ẹ má jẹ́ ká sùn. Ẹ̀yin abiyamọ, ẹ má sùn. Ẹ̀yin abiyamọ tó ń tọ́, ẹ má sùn, ẹ má sùn. Ikú Mo ó deep gan, ṣùgbọ́n mo mọ̀ pé Mo fúnra rẹ̀ ó máa jà. Gbogbo ẹnikẹ́ni tó bá wá ṣe sábàbí tó tì ìṣẹ̀dá àwọn tó bí yín, ọlá ọyàn tẹ mú láti mọ́lé tó jẹ́ kó ṣe sábàbí nínú ìrìn àjò yẹn ni, ọlá ọyàn tí abiyamọ ń fún ọmọ ẹ̀ mú àti abẹ́tẹ̀ ti jáde akọ̀yìn yọ o. Ọmọwùmí, ò jẹ gbì, ò lè kú gbì. Ọmọwùmí, ò jẹ gbì, ò lè kú gbì. Ọmọwùmí, ò jẹ gbì, ò lè kú bì.
Why tó ṣe sáré lọ sí Mo? Why tó ṣe sáré sí Mo? Why tó ṣe sáré sí Mo? Ah, ẹ̀yin abiyamọ, ẹ̀dẹ̀ ń ignore, ẹ̀dẹ̀ ń ignore. Ibo ni mo yà sí kó tó máa lọ sí show? Àwọn tí mò ń bá jókòó kó tó máa lọ sí show, àwọn tó host Mo, àwọn tó host Mo, àwọn náà ló pẹ̀lú ẹni tó gbẹ́ni tó ń bully Mo wá látàbújá. Àwọn ló pẹ̀lú tó ń ní kó máa jẹ kó máa mu sáwọn lọ́rùn. Ìkúnlẹ̀ abiyamọ ajá, ẹlẹ́dàá mò máa jà. Èmi ò ní dákẹ́ o, mi ì ní dákẹ́. Mò ń béèrè question yẹn, fẹ́ pa mí lẹ́nu mọ́. Mò ń béèrè question yẹn: kí ló dé tó ṣe sáré lọ sí Mo? Kí ló dé tó ṣe sáré lọ sí Mo? Kí ló dé tó ṣe sáré lọ sí Mo? Ẹni tó fowó ránṣẹ́ yìí náà kò ẹni tó fowó ránṣẹ́ yìí náà, ó mọ ìyàwó Mo rí dáadáa. Ó mọ ìyàwó Mo, excuse me, I'm sorry, excuse me. Ó mọ ìyàwó Mo rí dáadáa kó tó kú. Iṣẹ́ ni òṣìbẹ́ lábẹ́ wò tí ó bó ok láti ẹ̀ wá sọ pé wò pé ok, ìyàwó ẹ̀ ní iṣẹ́ ni ò yọjú sọmọ tó ọmọ tí mò bí tí ò bẹ ọmọ Mo lábẹ́ wò. Ó dẹ̀ ní nífẹ̀ẹ́ gbogbo àwọn tó ń jáde. Ẹ pa àǹtí Ìyábọ̀ lẹ́nu mọ́, ẹ pa everybody lẹ́nu mọ́. Ẹ ń sọ pé kí ló kàn mí? Irú gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé kí ló kàn mí kí n dákẹ́ yẹn, irú ẹ̀ máa kàn yín tọmọtọmọ, irú ẹ̀ kàn yín tọmọtọmọ. Á ṣẹlẹ̀ sí ìdílé yín, ó máa ṣẹlẹ̀ sí ìdílé yín. So tí ó bá dọ̀là, ṣé mọ́ mi máa dákẹ́ ni? Tí n bá ní problem, ṣé mọ́ mi máa dákẹ́ lọ́rọ̀ mi ni? Guys, mi ní sàn kankan, ṣùgbọ́n you cannot shut me down, you cannot shut me down. Ta lẹni tó pa ta? Kí ló dé tẹ sáré lọ sí Mo? Kí ló dé tẹ fẹ́ sí Mo ní òru? Kò sí nǹkan tí mi ò lè fi búra. Tó bá jẹ́ pé wọ́n sọ fún mi ni, mi ní dúró lórí òtítọ́. Èmi fúnra mi ni mò ń bẹ̀, èmi fúnra mi ni mò ń sọ pé má sin lóru. Ibo ló ti ń sin òkú lóru nílẹ̀ Yorùbá láì ṣe awo, láì ṣe awo? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́tú ju àwa lọ. Òru mo máa tẹnu mọ́ ọ̀rọ̀ yìí, kò ṣe awo o, kò sí nínú ẹgbẹ́ awo kankan o. Kí ló dé tẹ fẹ́ sin ní òru? Kí ló dé tẹ fẹ́ sin Mo ní òru? Ah, mo máa sọ, mo máa sọ, mi ní dákẹ́. Why tí ẹ fẹ́ sin Mo ní òru? Why tó jẹ́ pé èèyàn tó ṣe àjò tí ara tó dùn tọkàntọkàn pé mo kú, tó wá dọjọ́ kejì tó fi ₦2 million ṣọwọ́, tẹ̀yìn ọmọ Nàìjíríà sọ pé, "Ah, thank you baba, thank you baba, thank you"? Why tó wá jẹ́ ẹni yẹn náà, why tó jẹ́ ẹni yẹn náà ló tún wá gbé ẹni tó ń bully ìyàwó ẹni tó fowó ránṣẹ́ sí pé kó fi ṣe burial arrangement ẹ̀, tó jẹ́ wọn náà ló tún wá gbé ẹni yẹn, wọ́n dẹ̀ ń ṣe, wọ́n dẹ̀ tún ṣùtà ara wọn lẹ́sẹ̀, tó jẹ́ wọn náà ló tún wá gbé ẹni yẹn pé kó wá máa jẹ, kó wá máa mu sí ẹ lọ́rùn ìgbà tó bá wù ú? Bọ́ba yóò rí yín, ọba òun rí yín o. Lára àwọn tó tún wá host Mo, ara àwọn tó wá wà mẹ́, ẹ padà kẹ́ lọ wo àwọn fídíò tó ń ṣe òǹgbà tẹ́niyẹn dé Naija àbí tẹ́niyẹn dé Èkó ní alẹ́, tó jókòó, tó fọwọ́ kọ́ra wọn lọ́rùn, tó ń rẹ́rìn. Lára àwọn tó pe Mo pé kó wá ṣeré, wọ́n wà nínú fídíò yẹn. Èmi mọ̀ pé ìkúnlẹ̀ abiyamọ ajá o. Ìlérí Olúwa, gbogbo ẹni tó ṣe nípìn kò ní fọmọ sáyé lọ. Gbogbo ẹni tó ṣe nípìn, bó pẹ́ bó yá, wọ́n pẹ́ bóyá, àjẹnilẹ̀ẹ́lẹ̀. Tó bá ń lọ́kìkí lẹ́ni, tó bá tó pẹ́ bóyá, àjẹnilẹ̀ẹ́lẹ̀. Ìlérí Olúwa, gbogbo ẹni tí ò jẹ́ kí àfọ̀n ẹgbó kó tó wọ̀. Ìlérí Olúwa, gbogbo ẹni tí ò jẹ́ kí o fi rọrùn lórí ayé ẹ, tó fi ilé ayé ní ẹ lára, àtẹni tó fi gbogbo àwọn tó fi ilé ayé ní ẹ lára kó tó kúrò nílé ayé, gbogbo bá ń jẹ́ tọlọ́run, ìnira omi ara yín, ẹ̀jẹ̀ ara yín á bẹ̀rẹ̀ sí ní dà yín láàmú. Gbogbo nǹkan tó ṣiṣẹ́ lágọ̀ọ́ ara yín á bẹ̀rẹ̀ sí ní di ọ̀tá yín. Mi ì tí ì jẹ́, mi ì tí ì mú ní àárọ̀ yìí. Ẹ ní rí bá ti ṣe, ẹ ní rí ọ̀nà gbégbà. Gbogbo ẹ̀yin tẹ́ fàyè ní lára kó tó kúrò nílé ayé, ẹ tógo bá ń jẹ́ ti Ọlọ́run, tí Ọlọ́run ó dẹ̀ wà ní ilé alàyè, ẹ ní mọ ìrọ̀rùn láyé tẹ́ fi máa jáde, tẹ́ fi máa jáde láyé. Ẹ bá lọ 20 ọdún láyé, ẹ ìnira lẹ máa fi ṣe lé ayé yín. Torí pé ìlérí Olúwa, mo mọ̀ pé kò wùn ẹ́, kò wùn ẹ́ kò fìyàwó àtọmọ ẹ sílẹ̀, kò wùn ẹ́ kò lọ nígbà tó lọ, ṣùgbọ́n wọ́n rún ẹ níṣẹ́ dé tòrutòru, wọ́n rún ẹ níṣẹ́ àrèmábọ̀. Ìlérí Olúwa, gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú ẹ, gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú ẹ, tí ò jẹ́ kó dàgbà, tí ò jẹ́ kó dògbó, àwọn kò ní rí bá ti ṣe, wọn ò ní lọ́nà gbégbà, wọn ò ní fi ìrọ̀rùn lórí ayé wọn tó máa fi jáde láyé. Ìlérí Olúwa, ó pariwo títí tí ṣebí ẹ sọ pé kí ni mummy ṣe, kí ni mummy ṣe ńgbà tí wọ́n ń da ìlérí láàmú? Ìyá Mohbad, ẹ ló jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ìjọ tó fídíò tẹ̀rí tó circulate tí wọ́n káwọ́ sẹ́yìn níwájú náírà, ìyá Mohbad wà ń bẹ̀. Lẹ́yìn ibẹ̀ yẹn, mummy mi, ìyá Mohbad àti bàbá Mohbad, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n lọ sí Agúngi, wọ́n lọ Agúngi lọ́dọ̀ ìyá ọ̀gá ẹ̀, wọ́n lọ sọ́dọ̀ alájà lágúngi lọ́dọ̀ ìyá ọ̀gá ẹ̀. Wọ́n lọ bẹ alájà kó bá wọn bẹ ọ̀gá ẹ̀ kó fi Mo sílẹ̀. Wọ́n lọ bẹ ìyá ọ̀gá ẹ̀. Ìyá mi, ìyá Mohbad àti bàbá Mohbad, wọ́n rìnrìn àjò lọ sí Agúngi lẹ́ẹ̀mejì. Wọ́n lọ bẹ ìyá ọ̀gá ẹ̀ pé kí ọ̀gá ẹ̀ dáríjì. Ẹni kí ni mummy mi ṣe sí? Ókè, ńgbà tó bá tó lọ́dọ̀ ìjọba tí ò lójú, tó dẹ̀ lọ́dọ̀ ìyá tó bí ọ̀gá ẹ̀, tó bá jẹ́ pé rọ́ ni wọn ò lọ́dọ̀ ìyá tó bí ọ̀gá Mo, kí ìṣẹ̀dá wọn kó da fún mi.
Tó bá jẹ́ pé wọn ò lọ ọ̀dọ̀ ìyá ọ̀gá Mo, kọ́ lọ bẹ̀ ìyá ọ̀gá Mo, kó bá ọmọ ẹ̀ sọ̀rọ̀, kó fi Mo sílẹ̀, kí ìṣẹ̀dá wọn kó da fún mi. Bó ṣe débẹ̀ ìjọ yẹn, ìyá ọ̀gá ẹ̀ dẹ̀ yí ojú sí mummy mi. Ó ní, "Madam, ta lẹ́yìn?" Mummy mi ní, "Èmi nìyá ìyàwó ẹ̀, èmi nìyá ìyàwó ẹ̀." Ó ní, "Ẹ̀yin dẹ̀ ní Cynthia jọ o." Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa bẹ̀ lẹ́ẹ̀mejì. Wọ́n lọ ọ̀dọ̀ alájà lágúngì, wọ́n lọ ọ̀dọ̀ alájà lágúngì, wọ́n lọ bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ náà nǹkan ṣó tán. Ẹ wá ń wábi tẹ́ ẹ fẹ́ gbé ikú sí. Ẹ fi ẹ̀ tẹ́lẹ̀, ẹ ń palàpalàpà. Èmi ò ní kẹ́ má bú mi o, mi ò ní kẹ́ má bú àbúrò mi o, ṣùgbọ́n màmá béèrè question yẹn: kí ló dé tó sáré sí mò? Kí ló dé tí wọ́n sáré sí mò? Kí ló dé tí ohun yẹn jáde pé wọ́n ti gbé sí? Kí ló dé tó jẹ́ àsìkò yẹn lóhun yẹn jáde? Ó wá ṣe ni láàánú, ó ṣe ni láàánú. Ká ní mò ń mọ̀ pé Ìkòròdú tó ti tóun ti ṣọmọdé, ká ní pé mò ń mọ̀ pé Ìkòròdú tóun ti ṣọmọdé, ṣó Ìkòròdú tóun ti ṣọmọdé lọ́ ti máa get òun, kò ní lọ, kò ní lọ. Ẹ get it anywhere else. Ibi tó ti dàgbà, tó ti ṣe ọmọdé, ilé ẹ̀ lẹ ti mú ẹ. Èmi ò ní dákẹ́ o. Ẹ fi ẹ̀ tẹ́lẹ̀, kẹ́ máa palàpalàpà. Kò lọ, kò gbéra ní Lẹ́kí direct. Ẹ padà kẹ́ lọ wo fídíò yẹn online. Kò gbéra directly ní Lẹ́kí lọ sí show. Nígbà tó gbéra ní Lẹ́kí, ó yà ní ibì kan, ó ní stop over níbì kan, ó jókòó táwọn àgbààgbà yẹn níbì kan kó tó wá di pé ó lọ show. Èmi ò ní dákẹ́ o, ṣùgbọ́n ó yà ní ibì kan kó tó di pé ó lọ show. Àwọn ẹni yẹn tí ò bá ń ṣe pé gbajúgbajà blogger orí Instagram ó pariwo pé ṣé ẹ ní post ẹ, ṣẹ́yìn kọ́ lẹ host ẹ, ṣé ẹ ní post ẹ, ṣẹ́yìn kọ́ lẹ host ẹ lọ́tọ́ post. Wọn ò fojú kan ọmọ tí mo filẹ̀ láyé. Ṣé oyin ló dẹ̀ wá gbẹ̀yìn? Ṣé oyin ló wá gbẹ̀yìn? Ẹ tí ì fojú kan ọmọ tó filẹ̀ sáyé, ọ̀dọ̀ yín dẹ̀ ló wá gbẹ̀yìn. Ẹ béèrè ọmọ tó filẹ̀ sáyé, ẹ yọjú sí àwẹ̀. Inú yín wá da tó, inú yín da tó. Ẹ wo bí ẹ ṣe ń ṣùtara yín lẹ́sẹ̀. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló dẹ̀ lè mọ̀ ìdí ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ òmòye ilẹ̀ Nàìjíríà, ẹ̀yin abiyamọ tòótọ́ tẹ́ ẹ mọ òye, ẹ jẹ́ ká fojú wò ó. Bó o ṣe nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí sí tó, o sáré fowó ṣọwọ́ sí wọn kó fi ṣètò sìnkú. Ìfẹ́ tó wá ní sí tó náà ló tún ṣe wá rán ẹni tó ń bú opó ẹ̀, tó ń bú opó ẹ̀, ìwọ náà ló tún wá gbé wá pé kó máa jẹ, kó máa mu sí ẹ lọ́rùn títí dìgbà tó bá wù, bóyá fún ọdún kan, kó máa jẹ, kó máa mu sí ẹ lọ́rùn. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Nínú fídíò tó tún wá ṣe lálẹ́, ara àwọn tó ní show, ara àwọn tó host ẹ̀ sí show, ara wọn tún wá jókòó pẹ̀lú ẹni yẹn. Wọ́n wá jọ mọ tí wọ́n ń rẹ́rìn, wọ́n fọwọ́ kọ́ra wọn lọ́rùn. Lérí Olúwa, mi tí jẹ́, mi tí mu ní àárọ̀ yìí. Èmi mọ̀ pé kú tó kú kì í ṣe kú Ọlọ́run o. Èmi mọ̀ bẹ́ẹ̀ pé kì í ṣe kú Ọlọ́run. Èmi dẹ̀ ṣèlérí, ìyà ò ní jẹ ìyàwó ẹ̀, kò ní jọmọ ẹ̀, kò ní jẹ ìyá ẹ̀. Tó bá wù yín, kẹ́ sọ pé torí pé wọ́n promise ìyá ẹ̀. Ìyà ò ní jọmọ ẹ̀, kò ní jẹ ìyàwó tó fi sílẹ̀, kò dẹ̀ ní jẹ ìyá ẹ̀. Ṣùgbọ́n torí pé ẹ̀ ń sọ pé kí ni ìyá ẹ̀ ṣe, mo tún sọ, mo tún sọ, ìyá mọ̀, bàbá mọ̀ àti ìyá mi, wọ́n lọ sí Agúngi lọ́dọ̀ alájà lẹ́ẹ̀mejì, tó ń bẹ alájà kọ́ bá wọn bẹ ọ̀gá mọ̀ pé lúlù tó ń lu mọ́ yìí ti pọ̀ jù. Lúlù ọ̀dẹ̀ lọ́wọ́ máa bá ọ̀gá ẹ̀ sọ̀rọ̀. Ẹ wá ní ìgbésẹ̀ wo nìyá ẹ̀ gbé? Ìgbésẹ̀ wo nìyá ẹ̀ gbé? Gbogbo èmi mọ̀ pé ẹ fẹ́ràn wa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo "Justice for Mohbad, justice for Mohbad", ṣèbó ní iye tẹ̀ ń pa wọlé lójoojúmọ́ lórí platform yín? Ṣèbó ní iye tẹ̀ ń pa wọlé lóṣooṣù lóṣooṣù? Ṣebí dáná ẹ, every 26 of the month ní Facebook ń sanwó fún yín. Ṣebí daily pay ní TikTok ń ṣe fún yín. Gbogbo ẹni tó bá fi nǹkan tó ń dùn wá nínú, tó fi nǹkan tó ń bà wá nínú jẹ́, tó fi ń pa owó, bó fowó náà tọ́ ọmọ, kò ní jèrè ọmọ yẹn. Àfi tó bá jẹ́ pé ìfẹ́ inú yín lẹ fi jáde tẹ fi ṣe justice for Mohbad. Tí Facebook bá fún any platform yín bá fún yín lówó, tẹ bá fowó yẹn tọ́ ọmọ, ẹ máa jèrè ẹ̀. Tẹ bá gbèjà, tẹ bá sọ̀rọ̀ nípa dáadáa nípa Wùnmí lẹ́nìí, followers yín máa lọlẹ̀, followers yín máa lọlẹ̀. But the moment tẹ bá ti go against the moment tẹ bá ti go against Wùnmí, followers yín 30, followers yín á tún wálẹ̀, followers yín á tún wálẹ̀. Kí anybody má pè mí sìn, kí anybody má pè, torí ẹni tó kàn ló mọ̀, ẹni tó kàn ló mọ̀. Aburú ò ní kàn wá tọmọtọmọ, aburú ò ní kàn wá tọmọtọmọ. Ìwọ tó bá ń go against daddy, bàbá, ṣebí ẹrọ bàbá, ẹ ń pariwo justice for Mohbad, ẹ ń fi wá powó, ẹ ń fi wá powó. Àfi ìwọ tó bá ṣe ní tòótọ́ láti mú ẹ tó ṣe justice for Mohbad, tó bá gbé owó ń bẹ̀, tó fi tọ́ ọmọ, wàá jèrè ọmọ yẹn. Ṣùgbọ́n torí pé kí ló kàn mí, ṣe bẹ́ẹ̀ mi máa powó ni káwọn máa jà bí nǹkan kan, nǹkan tó dé ló fà á. Tí ó bá ń ṣe nǹkan tó dé ló fà á. Ṣé ẹ mọ̀ mí rí ni lẹ́yìn kí n post, kí n wo, kí n post, kí n jáde? Ẹ lè pé, ẹ lè ní mi ìkàwé, ẹ lè ní mi ìṣe nọ́ọ̀sì, ẹ lè ní pọ̀ mọ́ ni mò ń tà, mi ò kí ẹ̀. Òun ni mò ń sọ yìí. I'm not exposed. Grandma ló tọ́ mi. Mo dẹ̀ dúpẹ́ pé grandma tọ́ mi. Mo dúpẹ́ pé ọ̀dọ̀ àgbàlagbà ni mo gbé. Mi mú téèyàn mọ́ tèmi, mi rìnrìn ìdọ̀tí, mi dẹ̀ rìnrìn kun rìn. Ṣe ti gbọ́? Orúkọ tó bá wù yín kẹ́ pè mí, ó bá mi lára mu. Bọ́ ẹ wá ní kí n dákẹ́. Ẹ sọ fún Kàrímọ́ kó dákẹ́, ẹ sọ fún Kàrímọ́ kó dákẹ́, kí n lè dákẹ́, kẹ́ lè continue bully. Kò ní ẹ ní rí bá ti ṣe, ẹ ní lọ́nà gbégbà. Tẹ́ ẹ bá ń fi justice for Mohbad, tẹ́ ẹ fi ń ṣe torí owó, Ọlọ́run á mú yín. Ọmọ tẹ́ ẹ bá fi bọ́, tọmọ yẹn jẹ nínú owó tẹ́ fi ṣàbòsí yẹn, ẹ ní jèrè ọmọ yẹn.
Ṣùgbọ́n ìtẹ́ nílàkàyè tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ ìdájọ́ tòótọ́, wọ́n fi ẹ̀pẹ́lẹ̀ ẹ̀tẹ́lẹ̀, wọ́n pa làpálàpà, wọ́n fi ẹ̀tẹ́lẹ̀, wọ́n pa làpálàpà. Èmi ò ní sọ jù yẹn lọ o, èmi ò ní sọ jù yẹn lọ. Ṣùgbọ́n I will not keep asking that question. Mo ò ṣàwo Ìlérí Olúwa ò kì í ṣe aláwo. Why tó ṣe fẹ́ lọ sí lóru? Why tó ṣe fẹ́ lọ sí mò ní òru kó tó di pé wọ́n sọ pé wọn ò lè sin? I will keep asking that question. And why tó jẹ́ pé èèyàn tó fowó ṣọwọ́ pé kó fi ṣe preparation mo òkú mo, why tó jẹ́ nìyẹn náà ló gbé ẹni tó ń takù opó tí mò filẹ̀? Why tó jẹ́ nìyẹn? Iṣẹ́ kí ni? Ẹ jẹ́ ká bira wa lásìkò yẹn, iṣẹ́ kí lẹ́ni yẹn ṣe fún ẹni yẹn kó tó ní kó máa jẹ, kó máa mu, kó máa sùn sóhun lọ́rùn kó di ọdún kan? Ẹ má jẹ́ ká sun àsùnpìyè o, ẹ má jẹ́ kí a sun àsùnpìyè, ẹ má sun àsùnpìyè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀yìn bẹ̀yìn. Ìlérí Olúwa, anywhere tó bá wà ní wákàtí ilẹ̀ yìí, ilẹ̀ ire, Ọlọ́run á bá mi fi ìrọ̀rùn sáré á fi kẹ́ ẹ. Tó bá sin ẹ tán, ìrọ̀rùn sáré ló máa rí o. Ò ní rí ìnira sáré bó ti wù kó kéré mọ́. Ìlérí Olúwa, ò ní rí ìnira sáré bó ti wù kó kéré mọ́. Ò ní rí ìnira. Wọ́n sí ẹ, wọ́n sí ẹ, ò ní mọ ìnira lẹ́niwẹ̀ tó bá wà. Ìlérí Olúwa, gbogbo àìṣedéédéé ẹ nígbà tó wà láyé, Ọlọ́run á bá mi forí ẹ̀ jì ẹ́. Ẹlẹ́dàá ìyá ẹ, ọyàn mi ni mò ń gbà yìí, ẹlẹ́dàá ọyàn tó mú lábẹ́ ìyá ẹ, lọ́ àyà ìyá ẹ, kò ní jẹ́ kó mọ̀ nira níbikíbi tó bá wà lọ́wọ́lọ́wọ́ yìí. Èmi ò ní yé béèrè question yẹn o. Bóun ìkẹ́ gbà mí gbọ́ o, bóun ìkẹ́ má gbà mí gbọ́ o. Justice for Mohbad ládúró. Gbogbo àwọn ibi tá à ń yà sí yẹn, ó necessary ká clear ni o, torí lẹ́yìn tá a bá gba ìdájọ́ tán, ọmọbìnrin yìí ó máa ṣe ilé ayé ẹ o. Nǹkan ibi tẹ́nu dẹ̀ ẹsẹ̀ òdebẹ̀ o, òun níbi ibi tá à ń yà sí yẹn gan ò necessary o. Ṣùgbọ́n tó bá yẹ pé wọn ò jáde kó máa sọ̀rọ̀, mi ní reason láti jáde. Ó lè jẹ́ ìsìn ìmùsẹ̀ máa jáde tí wọ́n máa sọ pé justice for Mohbad. Ṣùgbọ́n tó gbogbo ibi tá à ń yà sí yẹn kò necessary, but láti clear dẹ́mọ́dẹ̀ tó fẹ́ clear image mo, gbogbo nǹkan tí n bá lè ṣe tí orúkọ ẹ̀ òfin ní bàjẹ́, tí tàdé fi máa get justice. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́ takuntakun. Mímọ̀ pé ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ẹ lè bọ́ ta kẹ́ ẹ máa dá àwọn tó ń pariwo ẹ pariwo lóhùn. Èmi mọ̀ pé ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ẹ kúṣẹ́, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ìdájọ́ òdodo yẹn a máa gbà á. Ìkà òdẹ ní kú sípò kà, àbẹ̀tẹ́ ọlọ́ṣẹ́ sọ, olódodo ní kú sípò kà. Gbogbo ẹni tí kinní yìí bá wá ṣẹ̀ mọ́ lẹ́sẹ̀, tí wọ́n arrest ẹ̀, wọ́n ń wí ọ̀dì ọ̀dà lọ́la pé kò mọ̀ ń pa ẹ̀, lọ́la pé kò mọ̀ ń pa ẹ̀, ọlá ọyàn tí onítọ̀hún mu lọ́yà ìyá ẹ̀, ọlá pé abẹ́ obìnrin ló ti jáde, ó jáde lábẹ́ obìnrin ni, wọ́n fi ọ̀bẹ gbé jáde lábẹ́ obìnrin ni, ọlá yẹn á kó onítọ̀hún yọ, kò ní kú sípò ká o. Ẹnikẹ́ni tó bá tì mọ́lé lásìkò yìí tí ó mọ̀ pé òun ò mọwọ́ ṣùgbọ́n tó fara pa ìṣẹ̀lẹ̀ yìí, ẹlẹ́dàá ìyá ẹ̀, ọyàn tó mu láyà ìyá ẹ̀, àti abẹ́ tó ti jáde, àti inú tó ti gbé jáde, a kò yọ o. Mọ́hùn mi, mo mọ̀ pé o ò jẹ gbì, o ò ní kú gbì. Mọ́hùn mi, ò jẹ gbì, o ò ní kú gbì. Olóòótọ́ ò ní kú sípò ìkà. Ṣebí gbogbo yín pariwo ẹ̀ ń bu, ṣé mọ̀ kò tó wà? Ẹ wá ní kí n dákẹ́. Ṣé mọ̀ kò tí mọ́hùn mi wà? Mi ní dákẹ́. Ìwọ ló máa ṣe Liam kalẹ̀. Hey, mo tún fẹ́ sọ nǹkan kan. Ẹ̀yin obìnrin, ẹ ṣe òfin tó tó kẹ́ tó wọlé ọkọ. Ẹ ṣe òfin tó tó kẹ́ tó wọlé ọkọ. Ìyá Mohbad, ẹ kú ìrọ́jú o, ẹ kú ìrọ́jú. Ẹ rojọ́ fẹ́mi o, ṣùgbọ́n mi nídìí k'anybody rojọ́ fún mi. Ìtọ́ ń ṣe fún mọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti jẹ́ kí n mọ ipa, ó ti jẹ́ kí n mọ ọkọ tẹ́yìn gan fojú kó nígbà tẹ́ wà nílé ọkọ. Èyí tí mọ́ mi ń go through lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti jẹ́ kí n mọ nǹkan tẹ́yìn gan fojú rí nígbà tẹ́ wà nílé ọkọ. Ẹ nídìí láti rojọ́ fún mi. Ṣùgbọ́n téèyàn bá máa yàn, kò bá jọkùnrin, kò bá jẹ́ obìnrin, tẹ́ bá máa yàn, ẹ ṣe òfin tó tó dáadáa. Ẹ má jẹ́ kí ìfẹ́ kó sí yín lórí kẹ́ tó yàn. Ẹ ṣe òfin tó tó dáadáa. I don't even know what to say again because it is so sad. It is sad. Mo dẹ̀ mọ̀ pé ìdájọ́ yẹn ó máa fi ojú wọn. Ìlérí Olúwa, ọlá pé kò wùn ẹ́ tó fi rún ẹ níṣẹ́, ọlá pé ibi tó rún ẹ lọ kò wùn ẹ́, ọlá pé ohun kòkò rún ẹ kó jẹ obì kó tó gbó kó tó ṣẹ nípìn. Ìlérí Olúwa, ìwọ fúnra rẹ ló máa wá ìdájọ́ o, torí ibi tó ṣẹlẹ̀ sí ó deep gan. Ìlérí Olúwa, ìwọ fúnra rẹ ló máa dìde tó máa wá ìdájọ́. Àwọn tí Nàìjíríà wọ́n ń gbìyànjú, mi ní sọ pé ní ever sọ pé ṣe lásán, torí wọ́n ń gbìyànjú. Ṣùgbọ́n tí ìgbìyànjú yẹn tó bá rí pé kò tó, Ìlérí Olúwa, dìde kó jà. Ìlérí Olúwa, dìde kó jà. Tó bá jẹ́ pé bó ṣe ń sọ náà, wọ́n lọ́wọ́ ìyàwó ẹ̀ ló ti wá, Ìlérí Olúwa, dìde kó jà, dìde kó jà. Tó ń sọ pé ìyàwó ẹ̀ ló pa, ìyàwó ẹ̀ ló pa ẹ́, tó bá jẹ́ ìyàwó ẹ̀ náà ló pa ẹ́, Ìlérí Olúwa, dìde kó jà. Ṣùgbọ́n èmi mọ̀ pé mọ́ òun ò jẹ́ gbì kò gbùgbì. Ọlá pé ó jáde, ó sáré tweet pé wọ́n ti pa ọkọ òun, ẹ wá wò pé bẹ́ẹ̀ lẹ ti máa pín ẹ. Ẹ wá sáré, ẹ wá ń degrade ẹ, ẹ ń gbé fídíò jáde, ẹnu wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú náírà, ẹnu ṣe gbẹ, ẹnu ṣàwò. Ìbàjẹ́ ènìyàn ni kò dáṣẹ́ Ọlọ́run dúró. Whatever tó bá wù yín kẹ́ sọ, ó bá wa lára mu. Ṣùgbọ́n nǹkan tẹ̀mí mọ̀ ni pé, nǹkan tí mo mọ̀ ni pé Ọlọ́run á ṣe ìdájọ́. Ṣebí gbogbo yín la tán, ẹ bímọ, ẹ dẹ̀jẹ̀ lọ́mọ lórí, ẹ ń pariwo ẹ lọ́tún, ẹ ń pariwo ẹ lọ́sì.
Ìlérí Olúwa, tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ ò mọ̀ nípa ikú ọkọ ẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá ń fìtìnà tí ìyàwó ẹ̀, tó ń fìtìnà tí ìyàwó àtọmọ ẹ̀, ó yá, bẹ̀rẹ̀ sí ní nà wọ́n ní pàṣán. Mò ń sọ, mò ń là. Tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ mọ̀ nípa kú ẹ̀, ṣèdájọ́ fún ìyàwó ẹ̀. Ṣùgbọ́n tí ò bá mọ̀ nípa kú ẹ̀, gbogbo ẹnikẹ́ni tó ń bá fìtìnà tí ìyàwó àtọmọ ẹ̀, tí ò jẹ́ kó fọkàn balẹ̀ kó lè tọ́jú ọmọ ẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, ó yá, dìde, kó bẹ̀rẹ̀ sí ní nà wọ́n pàṣán, kó bẹ̀rẹ̀ sí ní dá wọn lẹ́jọ́. Èmi mọ̀ kó máa jà torí ọmọ tó jẹ́ àkàndá ọmọ ni ẹ́, ṣùgbọ́n má wàá jẹ́ kó pẹ́. Ìlérí, má jẹ́ kó pẹ́, má jẹ́ kó pẹ́ kó tó jáde kó tó jà. Ìlérí, má jẹ́ kó pẹ́ kó tó jáde kó tó jà. Ẹ fẹ̀ tẹ́lẹ̀, ẹ ń palàpalàpà, àbí ẹ wò ẹ wá gbé distraction síta, kọ́ máa bá yàwó pò, kọ́ máa bá wọn kan pò, ẹ ń distract so that wọn ò ní rántí síbi tẹ́lẹ̀. Àwọn keywords tí mò ń mú jáde yẹn, kí ló dé tán sin mo ní kánjúkánjú? Mo ò kì í ṣe aláwo, mo ò ṣe awo kó tó kú. Kí mo lè fi ẹ̀mí mi, mo lè fi búra, mo lè fi gbogbo ìgbésí ayé mi búra sẹ́ pé òru òru ló fẹ́ lọ sin mo, òru ni wọ́n fẹ́ lọ sin mo. Kò sí nǹkan tí mi ò lè fi búra. Òru ló fẹ́ lọ sin mo. Kí ló dé tó fẹ́ lọ sin mo lóru? Wọ́n tún jí láàárọ̀ ọjọ́ kejì, 7 a.m., wọ́n ti lọ́n prepare láti sin mo. Ẹ jẹ́ ká tún wá wò ó, òjò tún ń rọ̀ lọ́jọ́ yẹn. Kí ló dé tí wọn ò jẹ́ kójò dá tó jẹ́ ní òjò lọ sin mo? Kí ló ń kọ́ wọn lójú? Kí ló ń kọ́ wọn lójú tó sin mo nínú òjò? Ṣé òkú mo ti ń rùn ni? Ṣé mo ti wú ni? Ṣé òkú ẹ̀ ti ń rùn tábà lóòrùn yẹn ló jẹ́ kán lọ sí ẹ? Ẹ dìyẹn mú. Kí ló dé tó jẹ́ pé ẹni tó fowó ránṣẹ́ tó wò pé àyíkú mo dún òun gan o, ṣùgbọ́n kí la dẹ̀ fẹ́ ṣe, ó ti kú, jẹ́ kí n fi 2 million ránṣẹ́ kán bá mi fi ṣe òkú ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi tí kú ẹ ká mi lára gan. Ó wá ṣe yẹn tán, àti ẹ̀ ń kí à ń gbóríyìn fún, ó ṣe yẹn tán, ó wá lọ gbé ẹni tó ń fìyà, tó ń bú opó mo àtọmú ẹ̀, ẹni tó ń pe ọmọ mo lọ́mú àlè, ẹni náà ló tún wá gbé wá sẹ́kọ̀ọ́, tó ní kó máa jẹ, kó máa mu sóhun lọ́rùn ọdún kan. Ẹ́ ó di mélòó? Ó di méjì. Fídíò tó ń circulate lálẹ́, àtẹniyẹn àtàwọn tó host show yẹn tó fọwọ́ kọ́ra wọn lọ́rùn lálẹ́ nígbà tó ń mu ọtí. Kí ló dé? Kí ló ń celebrate lásìkò yẹn? Kí ló ọmọkùnrin yẹn ṣe fún wọn lásìkò yẹn tó fi ń celebrate ẹ̀? Jẹ́ ká bíra wa o. Èmi ò ní kẹ́ má bú mi o, ẹ bú mi, ẹ ṣe nǹkan tó bá wù yín, ṣùgbọ́n mi ní yé béèrè àwọn question yẹn. Ẹ jẹ́ ká bíra wa, ẹ jẹ́ ká bíra wa. Mo ò kúrò ní Lẹ́kí, mo tún sọ, mo tún tún sọ, mo ò kúrò ní Lẹ́kí kó gba show lọ. Ìgbà tó kúrò Lẹ́kí, wọ́n yà nígbà kan, wọ́n jókòó, wọ́n ní ìjókòó pẹ̀lú àwọn àgbààgbà tó host show yẹn, wọ́n dẹ̀ jẹ́, wọ́n dẹ̀ mú bẹ̀ kó tó máa lọ sí Lẹ́kí. Ẹ wá ń pariwo ẹni kulé ló pa mọ́, ẹni kulé ló pa mọ́. Ọmọ yẹn dẹ̀ sọ, ó ní even at that minute, màá jẹ́ kọ́ mú mi. Ó ní tó even then, ẹ̀mí ìmọ̀ orin ẹ̀ dáadáa. Ó ní even tí ikú bá wà nítòsí báyìí, má jẹ́ kọ́ rí mi mú. Ewé kan ò ní jábọ́ lára kíkọ́ bá mi òkè má mọ̀ sí. Ẹ̀rí pa ni Ọlọ́run fọwọ́ sílẹ̀ ṣe rí ṣe o. Ọlọ́run fi ọwọ́ sílẹ̀ ṣe rí ṣe tó ó ní tó bá súnmọ́ bèbè kú, má jẹ́ kọ́ rí mi. Ṣe bẹ́ẹ̀ tí mọ̀ pé tó bá délé, ó máa yíwọ́. Ó fọwọ́ gbá gíláàsì, ó ṣe gbá, ó ṣe gbogbo ẹ̀. Ìyẹn lẹ wá fi ń kẹ́wọ́. Ó tún yẹ tún ní wọ́n gun. Bọ́ba yóò rí yín, ọba òkè ń rí yín. Tọ́ba yóò bá rí yín, ọba òkè ń rí yín. Mi tí ì jẹ́, mi tí ì mú ní àárọ̀ yìí.
Ọmọ Nàìjíríà tẹ́ ń bú àbúrò rẹ̀, ẹ̀ wá dá sí i. Bẹ́ẹ̀ náà sì ni ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin, bó ti ẹ̀ jẹ́ pé èbó lòun sọ ábìlẹ̀ náà, àjòpọ̀ náà ni òun náà. Ó tún mẹ́nu bà ẹni tí ẹ̀gbọ́n rẹ̀ náà kọ́kọ́ mẹ́nu lé ní ọ̀rọ̀ Chioma àti Davido. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Eegun aláré, níbo ni ọ̀rọ̀ mú òfẹ́ já sí? A ti sọ wípé rẹ́rẹ́ òrùn àṣírí ó tú. Ẹ̀yẹ́ yan mi, ẹ mú díjókòó, kẹ́ ẹ bá ń farabalẹ̀, ẹ bá ń fetí inú gbọ́ ọ̀rọ̀ tí ẹbí Wùmí, gbogbo àwọn ẹ̀gbọ́n méjèèjì lọ́kùnrin lóbìnrin tí wọ́n ń jáde síta tí wọ́n ń sọ.
The same energy all of you are using to ask Wunmi that where was she when the nurse was treating Mohbad and all of that. I think you guys should use same energy to ask Chioma where she was when Ifeanyi was in that pool and the little kid had to suffer and we lost that little awesome boy. While they left their kid with the maid, then the kid became a victim of what happened. Or use that same energy to question the police officer or the police station that took the statement of Mohbad when he went to complain that he was being bullied by Sam Larry. Use that same energy to question the Nigerian police. That same energy all of you are putting on Wunmi, like she was irresponsible, forgetting that she had a 5-month-old baby to cater for, meaning psychologically attention has been divided for the father and the son, because that is how it works. When someone becomes a mother, when a woman becomes a mother, that means attention is going to be divided.
She needs to be in the kitchen to prepare probably whatsoever for the son or whatsoever for the father. She needs to cater for the father, cater for the son at the same time, the baby rather, because I'm now generalizing for most women. So use that same energy to go and question Nigerian police on why was Mohbad whatsoever petition was thrown away. Note, they said Mohbad never came back, which I refuse to believe. I refuse to believe that. So use the same energy to question the Nigerian police on what was it that happened after Mohbad wrote the petition. They should give us concrete evidence on what actually happened. And for people that are asking the question or saying Wunmi was trying to change the police narratives and all. Someone asked me a question about the police said Mohbad's injury was severe and Wunmi said it was a minor injury and all of that. And I asked the question back, or maybe I said, what is severe to some people might be minor to some other people, and it's a simple reality. In as much as I know that ordinary headache under 5 minutes that someone stood up and say, "I am having headache," and within that 5 minutes, the person that, in as much as I've seen cases like that, then I would never conclude on the fact that something that have to be minor or severe before it can lead to someone. Goldie Adebimpe, a former artist, may her soul rest in perfect peace, she used to be signed to Kenny's Music. She had a back-to-back show, and I think she came back, and according to what Derele said, I think she said she complained of a minor headache, and it results to her death. What's his name? Murphy Afolabi. According to the people that were there, they said Murphy Afolabi was complaining of one or two things, and before they knew it, he slumped and he died. Meanwhile, they gave us a different narrative on social media. To the level of they said he entered the bedroom and he slept. And I came online and started saying there are some spirits. Once you want to enter bedroom, you must recite this, you must do this. As a combine the bedroom and everything and all. Only for the people that were there to come online to tell us exactly what actually happened that leads to it. When Nigeria wants to nail you, when they are ready to nail you, they come up with all sorts of dumb talks. They will never be dynamical. They will never ask the right question. They will never be logical. They will just be, once they have problem with you, the main focus and the priority, they leave it. And they sound like they are also perfect, like they are too perfect not to have made that kind of mistake. My woman always tell me something. She will say, they will tell you, "Tó bá jẹ́ pé mi ni màá ṣe báyìí, tó bá jẹ́ pé mi ni màá ṣe báyìí." That means in English, people will say, "If I were in that position, I would have done it this way, I would have acted this way." But wait for them to be in that position first before you now know their true reaction and how they are going to handle it. Then that is when you can now say, "Oh, this person actually said this, and this person is all about what they said." The fact that you wanted me to talk and she ends up talking, I knew there are some people that are still going to come on social media to ask some dumb questions, to act like it is not a norms for someone to be receiving treatment somewhere and the other person is somewhere doing some other stuff. I know there are some people that are going to talk about Wunmi being careless. But what I don't get is this. Wunmi staying there, what difference would it have made? Well, I'm trying to figure out the difference because at the end of the day, my father have a saying, and the saying goes this way.
Oníkálukú ló ṣe àwọn ibi tí ó da ẹrù ẹ̀ sí, oníkálukú ló ń wá orí ẹni tí ó da ẹrù ilé lórí. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n, ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà tí wọ́n ń nàka ẹ̀bi sí Wùmí ẹ̀ wípé kí ló ń wò tọkọ rẹ̀ fi púpọ̀ náà mọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ẹbí Wùmí náà nàka padà sí àwọn ọmọ Nàìjíríà, wọ́n nàka padà sí àwọn tó ń fi ẹ̀sùn kan Wùmí. Bẹ́ẹ̀ náà sì ni oníkálukú ń wá ibi tí ó yí sí ẹ̀, torí wọ́n ní bọ́n bá fún wèrè lọ́kọ́, yóò kọ́kọ́ roko sí ọ̀dọ̀ ara rẹ̀. Wọ́n sì ní bí náà ń jó ni jọmọ ẹni tara ẹni là á kọ́ gbọ́n dànù. Oníkálukú ló fẹ́ gbọ́n tara ẹ̀ dànù náà. Àwọn ará bíi àwọn ẹbí ìyàwó wọn ń gbìyànjú àti yí sórí bàbá Mo ní ìsìn pé kí ló dé torí kanjú sí Mo yóò bọ́n ló lọ́mọ rẹ̀ nígbà tán ti pa, ṣé yóò mọ̀ wo nǹkan rẹ̀ ńlẹ̀ẹ́lẹ̀ ni? Wọ́n tètè sí wọn tètè sí yẹn ń ṣe kì í ṣe yẹn ò kì í ṣe issue, nítorí wípé wọ́n tètè sí wọn tètè sí Mo sá ti kú. Wọ́n sì ti confirm ẹ̀. Wùmí náà wà ń bẹ́ẹ̀ lọ́sibítù pé wọ́n ti confirm ẹ̀ pó ti kú. Wùmí náà sọ pé wọ́n ti confirm ẹ̀ lọ hospital nígbà táwọn rush ẹ̀ lọ hospital méjì náà ti confirm pó ti kú. So ká ní wọ́n tètè lọ, ká ní bàbá wa lọ rush sí Mo ní ìsìn ìyẹn Mohbad tó jẹ́ wípé kò tí ì kú ní tán tí ì certify ẹ̀, a jẹ́ pé a bí bàbá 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 gan ládẹ̀bí lé lórí. Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ lọ hospital méjèèjì ti certify ẹ̀. Ìwọ náà ló ní Mo ò sínú ẹgbẹ́ òkùnkùn, ó ní òsẹ́gbẹ́ kankan, kò sáwó, kò sọ́gbẹ̀rì ni. Bẹ́ẹ̀ náà ló sì tún sọ bí àbúrò rẹ̀, ìwọ náà ló ná. Kí ló dé tí ìwọ ò ṣe béèrè wípé kí ló dé tí Wùmí àtàwọn yòókù tán wà lágbègbè Mo tán ṣe rèé ẹ̀ ń bá àmú ẹ̀? Ara béèrè tó yẹ ó béèrè nù wo, nítorí ìbéèrè tó béèrè náà ni ọmọ béèrè o, ṣùgbọ́n ó yẹ kó fi kún béèrè rẹ̀.
Ọmọ Nàìjíríà sì ti dọ́ ọ lóhùn. Ìwọ náà ka comment section, ó rí ń bẹ̀, wọ́n ti ń dọ́ ọ lóhùn ní gbogbo ìbéèrè. Àti ẹ̀gbọ́n rẹ tó sọ̀rọ̀ náà, gbogbo yín ni wọ́n ti dá lóhùn, gbogbo yín náà ni wọ́n ti dá lóhùn. Ṣó ti yé ọ? Ìbéèrè tán sì ń bi àbúrò rẹ náà láti jọ yìí, jẹ́ kó náà dáhùn. Ẹ sọ̀rọ̀ ń pa DNA, ẹ̀gbọ́n Wùmí méjèèjì, ẹ sọ̀rọ̀ ń pa DNA. Bó tiẹ̀ jẹ́ pàwọ̀ fọwọ́ sí i kán máa fi ọwọ́ ẹ̀bí gún Wùmí pòun ló pọkọ rẹ̀ láì ṣe pé ilé ẹjọ́ tí ìdájọ́. Ó ti sọ̀rọ̀ Very Dark Man, ó ti sọ̀rọ̀ Davido. Gbogbo tó bá sì ń ṣe lábẹ́ ẹ̀bẹ̀ náà, gbogbo tó bá ń go on, ìwọ náà gẹ́gẹ́ jẹ́ kí Wùmí ò sọ̀rọ̀. Ẹ̀yin náà lẹ́ ń bá a sọ, ẹ̀yin lẹ́ ń bá a pa, ẹ̀yin lẹ́ ń bá a kún. Ẹ jẹ́ ẹ ní kó sọ tẹnu rẹ̀ bó ṣe rí, gbogbo ohun tó bá mọ̀, gbogbo ohun tó bá fura sí. Ẹ yé yọ̀rọ̀ sọ. À kẹ́ ẹ kúkú làmọ́lẹ̀, kẹ́ ẹ ní Davido àbí tàbí kẹ́ ẹ dárúkọ Cubana Priest, torí gbogbo bẹ́ẹ̀ ṣe júwe wọn báyìí, gbogbo ayé ló ti mọ ntẹ̀ ń sọ. Ẹ̀gbọ́n rẹ̀ tiẹ̀ wá dárúkọ rẹ̀, ó tún fi wé ọ̀rọ̀ míì. A jẹ́ wípé àbájáde meeting yín nù nínú ẹbí yín, wípé a jẹ́ pé ọ̀dọ̀ Davido lẹ̀ ń wò. Case yóò long o, yóò long. Ẹ ń bá bímọ ọ̀ràn ní pọ́n o. Ìyá Wùmí yóò tó ọtí o, òwú tí ìyá gbọ̀n lọ́mọ ràn ní ìsinyìí o. Ó dá, ẹ̀yin aráalé, ẹ̀yin lọ̀rọ̀ kàn o, torí mo mọ̀ pọ̀ lọ́gbọ́n olóye wọ́n pọ̀ lórí ìkànnì yìí. Ẹ ti gbọ́ ohun tí bàbá Mo sọ, ẹ gbọ́ tí ohun tí Wùmí sọ, ẹ tún ti gbọ́ ohun tí àwọn ẹbí Wùmí sọ o, ẹ̀gbọ́n rẹ̀ méjèèjì. Ẹ jẹ́ ká ro kíní pọ̀, ká yọ kúrò ńbẹ̀ o, ká dà pọ̀, ká tún sa o. Àwa ni ọ̀rọ̀ iye o. Àwọn làwọn wà lórí field tán gbá bọ́ọ̀lù, wọn lè rí ọ̀pọ̀lọpọ̀ chance. Àwa táwọn ń wòran wọn ń ta gẹ́gẹ́ bí ẹni tí ń wòran àwọn tó wà lórí field tán gbá bọ́ọ̀lù, àwa la máa ń sọ pé gbá síbí, ibi ni ó gbá sí. Àwa la máa ń ríran rí wọn dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá ń ṣa gbogbo kíní ìjọ bí ìgbà tá a bá ń sa òkúta kúrò nínú ẹ̀wà. Ẹ jẹ́ ká wo gbogbo ọ̀rọ̀ yìí o, ibẹ̀ làṣírí ó sì tú. Ọ̀rọ̀ mọ́, mo ti sọ wípé ìkànnù wọn mọ́ ó tì kànnù wọn sọ̀rọ̀. Mohbad ó tì kànnù wọn sọ̀rọ̀ tí ó kàn jẹ́wọ́, tí ó kàn ló ti sóhun jàre. Pressure ti wà lórí gbogbo wọn ní tèmi mọ̀ nù. Ọ̀rọ̀ kan yìí o, ọmọ Nàìjíríà, àwọn ọlọ́pàá náà, mo sì mọ̀ pé wọ́n mú ọ̀kan èjèèjì nínú ọ̀rọ̀ tó ń sọ yìí. Mo sì lérò wípé àwọn iléeṣẹ́ kóòtù coroner inquest, ẹ̀yin náà mú ọ̀rọ̀ yìí, gbogbo bá yẹn ń sọ yìí, ẹ̀yin náà ń bá wa dé. Èyí tí Wùmí ò sọ táwọn ẹ̀gbọ́n rẹ̀ sọ, èyí tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ sọ, ó wúlò náà o nínú gbogbo case yìí o. Bó bá ṣe é ṣe, gbogbo àwọn tó ń dárúkọ yìí náà àti àwọn tó gbé ṣòwò fún àti àwọn tó fowó ránṣẹ́ sí bàbá, ẹ jọ̀ọ́, ó dà pé wọ́n fẹ́ mọ́ lọ mọ́ra wọn pé ó nídìí wọ́n ti sáré fowó ránṣẹ́ sí bàbá, wọ́n wá lọ sín, wọ́n wá lọ ṣe iṣẹ́ ìsìn mọ́ pé nígbà tí bàbá náà ti fẹ̀sùn kan Wùmí wípé mo ò sọ báyìí, mo ò sọ báyìí, wọ́n lòun ṣe báyìí kiri, òun ṣe báyìí kiri, wọ́n lòun fi oògùn sínú oúnjẹ rẹ̀, àwọn náà wá nǹkan tó máa fi attack bàbá padà. Ṣùgbọ́n gbogbo eléyìí ò kàn wá. Tiwa ni kí àṣírí sáà ti tú, àṣírí ó sì tú lẹ́yìn tó pa Mohbad. Àwọn wòran torí gbogbo wọn náà ni ó dàbí ẹni wípé wọ́n ń gbèjà Mohbad ní ìsìn. Èpè sí pọ̀, ó sẹ́ èpè, ó sẹ́ èpè, ó sẹ́ èpè gan. Ṣùgbọ́n lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, gbogbo bí ẹ bá ṣe ṣá, tẹ tún ṣá, tẹ dà pọ̀, tẹ yọ kúrò ńbẹ̀, tẹ tún fi kún, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó jẹ́ lórí òtítọ́. Then ẹ jẹ́ ká máa rántí wípé kò sójú àwa kankan, kò sójú wa o. Àkàngbọ́ Wùmí sọ, Prime Boy sọ, bàbá Mohbad sọ, ìyá Mohbad sọ tiẹ̀, kò sójú kankan nù wa o. Ẹ mọ́ dájọ́ bóló o, ẹ mọ́ dájọ́ sọnù o. Ẹ jẹ́ àfẹjọ́ lẹ̀ fọlọ́run àtàwọn adájọ́, kò jù bá ń lọ. Ṣùgbọ́n justice Mohbad, a máa rí. Ẹ ṣeun ṣeun, ẹ bá ń pín fọ́nrán yìí kó kálí kó kákó, yóò dáa fún yín o. A fi rí pàdé lọ́jọ́ mi ọjọ́ rí.